Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà ní abá gbogbo lé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ alákòókò ọ̀wọ́ yìí. Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn arábí wọ́n tún ti jáde tán fún gbogbo ọmọ Yorùbá. Màá mo máa ń dárúkọ ọmọ Yorùbá nítorí pé òmìnira ọmọ Yorùbá òun gangan ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, wọ́n ti jáde tán fún gbogbo ọmọ Yorùbá báyìí. Àṣírí wọn ti tú. Lórí ọ̀rọ̀ Very Dark Man, lórí ọ̀rọ̀ Very Dark Man, mo mọ̀ pé gbogbo yín náà ti máa gbọ́ awuyewuye bí wọ́n ṣe jí Very Dark Man gbé, tí wọ́n jí gbé ní báǹkì GT Bank ẹ̀ lẹ́yìn ìgbà tó lọ síbẹ̀ torí ìyá ẹ̀ tí àwọn báǹkì tí wọ́n yọ nínú owó ẹ̀. Very Dark Man wọbẹ̀ lẹ́yìn yẹn, ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àwọn báǹkì wọn jẹ́ ó jáde. Wọ́n ti gbọ́ ìpè láti head office, wọ́n ti gbọ́ láti ẹnu àwọn Fúlàní àgbà l'Àbújá pé ẹ má jẹ́ ó jáde o, à ń bọ̀ wá gbé. Wọ́n rán àwọn DSS kan lọ gbé, wọ́n dẹ̀ kì í mọ́lẹ̀. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní pé EFCC làwọn, pé wọ́n fẹ́ investigate Very Dark Man. Báyìí báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́ọ̀yà Very Dark Man, Dèjì Adéyanjú, lẹ́yìn tó débẹ̀ tó béèrè pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ṣe, kò sí kankan pàtó tán ni ó ṣe. Wọ́n na Very Dark Man níbi báǹkì, wọ́n gbé, wọ́n dẹ̀ mú lọ sí àtìmọ́lé, pé ó ṣẹ̀ ẹ̀ṣẹ̀ wo lọ́mọlọ́mọ ṣẹ̀. Nǹkan tó máa ń pè tó máa ń sọ sí ni wípé pa gbésùmọ̀mí ni. Nǹkan tí wọ́n rí nìyẹn, wọ́n ní pé agbésùmọ̀mí ni o. Ìdí rèé tí àwọn fi mú. Ẹ máa gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣó ti wá, ó ti wá ń clear báyìí. Wọ́n ní pé ẹ̀sùn tán fi kàn án ni wípé agbésùmọ̀mí ni Very Dark Man. Ẹ̀sùn tó fi kàn án nítorí bó ṣe ń sọ̀rọ̀ online, ó ti di agbésùmọ̀mí. Wọ́n ló ń sọ̀sọkúsọ, ó ń sọ̀rọ̀ jù. Gbogbo wa náà la mọ̀ pé lórí òótọ́ ni Very Dark Man ló ń jáde tán. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń bẹ̀rù àti sọ, òun ò kí ń bẹ̀rù, ó máa jáde tán fún wọn ni. Lórí òótọ́ náà ni ìdí tá a fi ń pariwo pé kò sí kankan tó ń jẹ́ wọn Nàìjíríà rèé o. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ. Gbogbo bá ṣe ń sọ ní pé àwọn ará bíi wọ́n ń ṣèyàn gidi, gbogbo bá ṣe ń sọ, àṣé ó tún yìí ń ṣẹlẹ̀. Wọ́n ò tọwọ́ ọmọ wọn bọ́ṣọ o. Wọ́n ò tọwọ́ ọmọ wọn bọ́ṣọ rárá. Wọ́n tún gbé ìwà burúkú wọn jáde lóní kíkan kíkan ni. Ní báyìí, lẹ́yìn tí Dèjì Adéyanjú, lọ́ọ̀yà Very Dark Man, tó dé ọ̀dọ̀ àwọn EFCC lẹ́kọ̀ọ́ta wọn lọ́hùn ni ó ní, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀, kí ni Very Dark Man ṣe tẹ́ fi mú? Wọ́n ní agbésùnmọ̀mí ni. Ìyẹn wá jẹ́ nǹkan tí àwọn Fúlàní, àwọn àgbà Fúlàní, àwọn adájọ́ àgbà Fúlàní tí wọ́n sọ nípa ẹ̀ nìyẹn. Tẹ́ bá rántí nígbà kan tí Sultan ti Sokoto ó jáde tán pé gbogbo àwọn páwọn agbésùnmọ̀mí gangan ni àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, pé gbogbo wọn agbésùnmọ̀mí ni wọ́n, pé àwọn ló ń ba ìlú jẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí gangan tí wọ́n ń pa àwọn èèyàn, wọ́n pe àwọn yẹn ní agbésùnmọ̀mí, ṣùgbọ́n àwọn tí wọ́n ń tú àṣírí wọn, àwọn wá ní agbésùnmọ̀mí lórí orílẹ̀-èdè tá a wà yìí. Ṣó ti wá ń yé gbogbo yín báyìí? Ìdí rèé tá a fi ń pariwo pé àwọn ará bíi wọn, àwa ìwà wa àti ìwà tí wọn kò bára mu. Bí wọ́n ṣe fẹ́ kí ó rí ní ìlú ni wípé nǹkan tó yẹ pé ó ń bàjẹ́, nǹkan tó doríkodò, òun ni ó dá lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n èyí tó dúró re, ìwọ tó ń sọ̀rọ̀ re, yẹn gangan ni nǹkan burúkú. Ìwọ tó bá ń sọ̀rọ̀ nípa bí ìlọsíwájú ṣe máa jẹ́ fún àwọn ọmọ èèyàn, ìwọ gangan ni agbésùnmọ̀mí. Ṣùgbọ́n ìwọ tó bá ń pa àwọn èèyàn, ìwọ gangan ni èèyàn gidi. Ìlú ta bára wa nìyẹn. Ìdí ta fi ń pariwo wípé Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Kò sí nǹkan kan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Ẹ ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹ tán ti lè gbé Very Dark Man, tán dẹ̀ ti pè é ní agbésùmọ̀mí. Wọ́n kọ́kọ́ fẹnu sọ́ngbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n rò bí aṣeré-ṣeré ni. Ẹ ṣùgbọ́n sìn ẹ wọ́n ní pé torí jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ṣe mú mọ́ báǹkì. Ẹ ó dá mi tó tiẹ̀ ti pẹ́ tán ti ń wá bọ́n ṣe máa mú opportunity. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sá kúrò ní GT Bank báyìí pé ah, pé so báǹkì náà ń sìn wọ́n ti di àwọn tó yẹ pé wọ́n mú àwọn èèyàn mọ́lẹ̀ ẹ fún àwọn agbésùmọ̀mí. Ẹ ta la máa wá gbọ́kànlé báyìí? Ta la máa wá fi ọkàn wa lé báyìí? Torí Ọlọ́run, ìdí rèé o. Ọmọ Yorùbá, ẹ máa sùn. Àwọn ará bíi wọn ò bá wa ṣeré rárá o. Ìwọ tó bá yìí ń sọ pé na lie, na lie, pé wọ́n ń ṣeré ni, ṣáà máa wò ó ń tiẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́, èèyàn wa, lédè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ́. Màá máa kà á fún yín, ẹ̀yin náà ẹ máa bá wa ká lọ bó ṣe ń lọ báyìí báyìí báyìí. Ẹ rí i wípé àwọn ará bíi wọn ò ṣeré rárá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, wọ́n ní EFCC reportedly labels Very Dark Man a bandit. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àkọlé ẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bó ti ṣe lọ, Deji Adeyanju, the lawyer for well-known online figure Martins Vincent Otse, also known as a Very Dark Man, claims that EFCC officers called his client a bandit, blindfolded him, and then physically armed him during a disputed arrest. Well, onto this one, this information was shared in a statement from Adeyanju's law firm on social media platform X, formerly Twitter, outlining the circumstances of the arrest and then the alleged mistreatment. Yes, so ẹ̀yin èèyàn wa, àmì ní kájú báyìí lọ, ó ti wá yé yín lórí kókó ìdí ọ̀rọ̀ ni wípé wọ́n ní pé agbésùnmọ̀mí ni Very Dark Man. Ìdí tí wọ́n fi wá mú nìyẹn. Ẹ̀yin náà ṣe ń gbọ́rọ̀, ṣe ń rí bó ṣe ń lọ? Gbogbo ọmọ Yorùbá tá a bá ń pariwo wípé kí olúkálùkù wa pé ká sọjí ara wa, pé olúkálùkù wa pé ká gbàgbé àwọn arábíyó tó ń pariwo pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, pé ó máa da, ó máa da, irọ́ ni. Nǹkan burúkú òun gangan ni wọ́n gbọ́kànlé. Ṣùgbọ́n báwo gangan ló ṣe ṣẹlẹ̀? Òun ni a ti ń ṣàlàyé fún yín bó ti ṣe ṣẹlẹ̀ ní báǹkì ní o, GT Bank. Òun ni wọ́n ti wá mú mọ́lẹ̀, wọ́n wá pè ní agbésùmọ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tán lórí ọ̀rọ̀ yìí pé bó ti ṣe wá ń lọ báyìí, kí olúkálùkù wa, ojoojúmọ́ la ti ń pariwo ẹ̀. Nígbà tí bọ̀bọ̀ Fúlàní tó pe ààrẹ orílẹ̀-èdè, tó pe ààrẹ orílẹ̀-èdè ní oríṣiríṣi orúkọ, tó sọ oríṣiríṣi fún ààrẹ orílẹ̀-èdè pé ààrẹ orílẹ̀-èdè kò kí ń ṣe ààrẹ àwọn mùsùlùmí, tó ní pé àwọn ṣetán àti ṣe ààrẹ orílẹ̀-èdè léṣe, àwọn ṣetán láti pa anybody. Kò sẹ́ni tó lọ mú bọ̀bọ́ yẹn ńgbà yẹn. Bọ̀bọ́ tẹ̀ ń wò yìí náà ni ó ti wá yé yín sìn. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ lórí yẹn, ṣùgbọ́n ìwọ tó bá ń sọ òótọ́, àwọn ni wọ́n wá mú balẹ̀ báyìí. Àfi kí Elédùmarè gbà wá. Ara nǹkan tá à ń sọ yìí, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa, a ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ̀ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.